Mo sì tún kí yín káàbọ̀ sí channel PAO. Kí a tó tẹ̀síwájú, gẹ́gẹ́ bí a ti máa ń ṣe ní sáà kọ̀ọ̀kan, ẹnìkan ó tún rán mi létí níbi tí a fi igi dó ẹ̀kọ́ yìí sí. Ẹgbàá o, kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì ní èdè Yorùbá. Ibẹ̀ la ti sọ̀rọ̀ nípa kọ́nsọ́náǹtì 18 tá a ní ní èdè Yorùbá àti fáwẹ́lì méje pẹ̀lú fáwẹ́lì àránmúpè àti àìránmúpè. Ẹgbàá o. Akẹ́kọ̀ọ́ dáradára lẹ sì jẹ́. Inú mi dùn sí yín pé ẹ rántí ohun tí a kọ́ ní sáà tó kọjá. Ní báyìí, láì fàkókò wa ṣòfò, a ó máa bọ́ sí ẹ̀kọ́ mìíràn. Ẹ̀kọ́ náà sì ni nípa ohun tí à ń ṣe ní ojoojúmọ́. Kí ni ẹ̀kọ́ yìí o? Ìkíni láàárín ọjọ́. Bí a ṣe ń kíni, bí a ṣe ń kíra wa láàárín ọjọ́ ní èdè Yorùbá. Lórí ìkúnlẹ̀ lọmọbìnrin ń kí ìyá òun bàbá rẹ̀. Lórí ìdọ̀bálẹ̀ lọmọkùnrin ń kí ìyá òun bàbá rẹ̀. Báwo la sì ṣe ń kí wọn? Ní àárọ̀, ní ọ̀sán, nírọ̀lẹ́ àti ní alẹ́. Ẹ máa bá wa kálọ. Ní òwúrọ̀, ní òwúrọ̀ nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọkùnrin tàbí obìnrin, gẹ́gẹ́ bí mo ti sọ, ọmọkùnrin yóò dọ̀bálẹ̀, ọmọbìnrin yóò kúnlẹ̀. Wọ́n ó ní "Ẹ káàárọ̀ bàbá mi" tàbí "Ẹ káàárọ̀ ìyá mi." Ìdáhùn rẹ̀ yóò sì jẹ́ "ooo". Àwọn òbí wa wọ́n ó dáhùn pé "àjíire bí". Àwa náà a ó sì dáhùn pé "àdúpẹ́ lọ́wọ́ Elédùà" tàbí "àdúpẹ́". Ẹnìkan béèrè pé ṣé ọmọbìnrin àti ọmọkùnrin nìkan ni wọ́n máa ń kí àwọn bàbá òun ìyá wọn láàárọ̀? Rárá o, gbogbo ènìyàn ni a lè kí. Gẹ́gẹ́ bí àgbàlagbà, a ó kúnlẹ̀ kí wọn, "Ẹ káàárọ̀ bàbá, ẹ káàárọ̀ ìyá." Àwọn àgbàlagbà náà bí wọ́n bá sì fẹ́ kíra wọn, "Ẹ káàárọ̀ o, káàárọ̀ o." Bẹ́ẹ̀ la ṣe ń kíra wa ní ilẹ̀ Yorùbá ní òwúrọ̀. Ní ọ̀sán, a ó kíra wa pé "Ẹ káàsán o." Ẹni tí a sì ń kí yóò dáhùn pé "ooo". Ní ìrọ̀lẹ́, a ó kíra wa pé "Ẹ kúrọ̀lẹ́ o." Ẹni tí a sì ń kí yóò dáhùn pé "ooo". Yálà àwa tá à ń kí ẹni náà tàbí ẹni tí à ń kí ni yóò sọ wípé "Ẹ sì kú àtàárọ̀." Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àwa ọmọ ènìyàn, gbogbo wa la níṣẹ́ kan tàbí òmíràn tí à ń ṣe. Ẹlòmíràn á ti lọ sọ́jà, ẹlòmíràn á lọ sí igbó ọdẹ. Oníkálukú ló ṣà ní nǹkan kan tàbí méjì tó ń ṣe. Òun la ṣe ń kíra wa ní ìrọ̀lẹ́, torí ìrọ̀lẹ́ jẹ́ àsìkò tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń darí bọ̀ wálé láti ibi iṣẹ́. Òun la ṣe ń kíra wa ní ìrọ̀lẹ́ pé "Ẹ sì kú àtàárọ̀ o." Ẹni náà á sì dáhùn pé àwa nìyẹn. Ní alẹ́, a ó kíra wa pé "Ẹ káalẹ́ o." Ẹni tí a sì ń kí yóò dáhùn pé "ooo". Alẹ́ náà la tún máa ń kíra wa pé ó dòwúrọ̀ tàbí ó dàárọ̀ o. Ẹni tí a sì ń kí náà yóò dáhùn pé "ooo". Alẹ́ náà, ní alẹ́ náà la máa ń kíra wa pé ká sùn láyọ̀. Ẹni tí a sì ń kí náà á dáhùn, á ní àmín àṣẹ Èdùmàrè, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ní ojoojúmọ́ bá ṣe ń kíra wa nílẹ̀ Yorùbá nìyí tá a rí yìí. Ní báyìí, níbí ni a ó dẹnu dúró sí. Ẹ ṣé púpọ̀ púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ mi fún sáà tòní. Èdùmàrè á wà pẹ̀lú wa o. Ẹ má gbàgbé láti like, láti subscribe àti láti tẹ agogo ìròyìn kí ó lè dùn sí yín létí nígbà tí fídíò mìíràn bá jáde. Ẹ sì má gbàgbé láti fi ohun kan tàbí méjì tẹ́ bá ní láti sọ láti fi sínú comment section. Ẹ sì ṣé púpọ̀ púpọ̀ fún pé ẹ darapọ̀ mọ́ mi ní sáà tòní. Èmi ní tiyín ní tòótọ́, ayọ̀ la ó pàdé o.